Abẹ́gbẹ́ àbọ̀dá ní abẹ́gbẹ́ wọn kọ́ ajé ìbọn lọ kò dúró ẹ̀ máa dáńgbé ní ẹ̀ máa tọ́jú ìmọ̀ ẹ̀rọ àtọ́jú ìmọ̀ ẹ̀rọ ẹ̀mí ẹ̀ máa tọ́jú ìmọ̀ ẹ̀rọ àtọ́jú ìmọ̀ ẹ̀rọ. Wọ́n ní bá tó dúró dúró. Gbogbo ọdún náà ọ̀rọ̀ bá tó. Owó tí gbogbo ọdún tí fẹ́ láti lọ bàṣẹ àìwá àwọn fẹ́ láìlọ o. Owó tí gbogbo ọdún tí fẹ́ láti kú àfẹ́ láìpẹ́ o. Fẹlá ní sọ ọ̀rọ̀ tí bàbá sọ nípa ọdún ìbáyọ̀ bá tó ó sì ṣe é ṣe ọ̀dọ̀ ọ̀rọ̀ kò dúró. Gbogbo nǹkan tí Fẹlá sọ nípa ẹ̀ bá a sí àbáta ó sì ṣe náà ọ̀dọ̀ ọ̀rọ̀ tí suffering and smiling ògùn ìbáṣe ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ju wa 99 standing 49 city ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ògùn ìbáṣe tọ́ba wọ BRT ògùn ìbáṣe ó máa sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ògùn ìbáṣe gbogbo títẹ̀ lọ́sọ̀ọ́sẹ̀ ọ̀bà ìpè corruption ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ògùn ìbáṣe. Ẹ wá rí i pé àwọn yẹn mẹ̀sáyà àdìbàṣe Fẹlá gbọ̀ngàn mẹ̀sáyà àdìbàbà Fẹlá gbọ̀ngàn mẹ̀sáyà àdìbàbà. Èèyàn tó bá sọ̀rọ̀ bí ogún ọdún bí ọgbọ̀n ọdún sẹ́yìn ìbáṣe tó bá sì ṣẹ́wọ́ sí ọ̀dọ̀ ìkókò pé mẹ̀sáyà àdìbàṣe. Ẹjẹ́ àjọsọ ni pé Fẹlá Adébúlágbé ẹjẹ́ rọ́wọ́ yín ló kẹ́ ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ báṣe. Gbogbo ẹ̀yin tí bàbá ó sẹ́ ọmọ yìí ọwọ́ yín dá ọ̀rọ̀ ìwọ́n tó mọ̀ pé jẹ́ ti fẹ́ lọ́bàá sí lọ́wọ́ àgbàjẹ́ jẹ́rọ ọmọ ẹlẹ́dẹ̀ sọ pé Fẹlá kú o àtọ́lá sọ pé Fẹlá kú o ìgbà wá sí àbára àgbàbá ṣe ó jẹ́ kí n sọ pé bá wà sí Fẹlá kú o. Wọ́n ní ìdí fẹ́ prọfẹ́sì ẹni pé mẹsàá ni wá fún ẹni pé wọ́n sọ pé ìdí fẹ́ prọfẹ́sì bàbá mi ẹ̀ ẹ̀ bàbá òkú sẹ́ẹ̀bà ọ̀rìn bàbá sí àwọ̀ ìbá ṣe lọ́sọ̀rọ̀ bàbá gbogbo ọmọ tó fi sílẹ̀ ẹ̀kọ́ àti gbogbo àwọn ọmọ ìkó sẹ́ẹ̀bà nìyí mọ́ bàbá pé wọ́n bá ṣe. Kò sí ìjọba náà o lè máa ṣe báyìí nígbà ọkọ lẹ́ẹ̀mú, o lè máa ṣe báyìí nígbà ọkọ lẹ́ẹ̀mú, o lè máa ṣẹja níbẹ̀ dábì Yorùbá bíi 3.5 miles away. Ọkọ̀ lé ẹbí pé ọ̀gá ẹbí kí ló wà lọ́wọ́ ẹ̀. Bọ̀ lágbègbè yìí kò jẹ́ ní gbogbo bí ìyá ẹnìbọ̀ ti ẹgbà pé ní gbogbo vicinity jẹjẹ àwòjẹ fẹ́ anything SK Arizona loud loud gbogbo nǹkan kó máa lọ bẹ́ẹ̀ lágbègbè yìí. Ibà ṣe ètò ọmọ wa náà rí wa lákàtà tó fẹ́ mú mi wá àlàbíọ́. Jẹun tó tẹ̀lé o lè lọ pé kó jẹun adékí ọ̀ṣà ti lè wé ẹ̀ ò kí ọ̀ṣà ti lè wé.
Pẹ̀lú ṣé èèyàn tí ó bá ti ṣe òun lórí ẹ̀ ṣe o. Adúlọ́ náà sọ, èmi náà fi hàn, èmi náà fi hàn, ọ̀pọ̀ èmi náà lọ. Alọ́pàá ìtẹ́lẹ̀sì, lójú ọlọ́pàá ọba, lè dájájẹ́ o, àbùkí síra o, àbùkí kiri o, ìyẹn náà bá wọn sọ, àbí àwọn kò wáyé wáyé. Àwọn ayé wọ́n jẹ́ ìbàjẹ́. Èyí ni celebration ti 2017. Òpópó ọdún kúlẹ̀ Pasuma láti rí fún ẹlágẹ́rìn. Ló jẹ́ ìrántí 1997. Tá a gbọ́ pé Fẹlá bá ilẹ̀. Tá a wá lọ sí Purple Street. Níjọ́ ìpínlẹ̀ láàbàkà èrò rẹpẹtẹ. Abẹ́wọ̀ ní ilé ní 1997. Wọ́n rántí ọjọ́ ìpínlẹ̀ láàbàkà ràbí. Tìpá tí ikú kúrú bá ṣe ìmọ̀fúnláyé wọlé. Eléré oríṣiríṣi àwọn stars láti African countries, àwọn tó wá láti abroad, àwọn ti Nàìjíríà kọ́ ojú bọ́lá bá ṣe wá. Wọ́n yà kọ́ kúlẹ̀ mú èrò mẹ́ta làbí omi lọ. Ọjọ́ náà ebi àná bá ṣe 20 years ago. Ọjọ́ náà ebi àná bá ṣe. 20 years ago. Ọjọ́ náà ebi àná bá ṣe. Fẹlá Lipson, Fẹlá òkú láàbàkàlà bí ojú wọ́n. Láti ẹsẹ̀ ọmọ ẹ dáadáa. Ẹ ṣeun, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ rí kí pàṣẹ wá síbí. Gbogbo yín wọn kí láàbàkàlà bí ojú wọ́n ṣe náà. Àwọn tí pàṣẹ lè sọ pé kí bàbá wọn ká sọ̀rọ̀ kí ló jẹ́. Bàbá àtúmọ̀ àwọn tèmi lájọ fẹ́ kọ́ ẹ ṣe jẹ́jẹ́. Bàbá àtúmọ̀. Ẹ ṣe one more time. Bàbá àtúmọ̀. Thank you. Ṣe. Ìfọkànbalẹ̀ àdábí bá sí àwọn fi kọrin. Wọ́n bí náà ìyàwó nínú lẹ́yìn ìlú ìlú. Làwọn tẹ̀mí bá pè mí hàn. Bàbá tí mi ní náà má ṣe àmọ́ ṣe. Àlàbí ẹ̀ẹ́sẹ̀ o, agbára ẹ̀ka bá ṣe. Ọmọ ya náà bí ìrẹ́ ká oṣù sábà pé ó bá bá bá. Alábí máa yẹ ó. Lẹ́ẹ̀bù ọ̀pọ̀ àìtọ́ o, bá ṣe. Bá sí nìyẹn. Ọlọ́dà ní bá àkàtà àlàbí ojú wa. Ọmọ ya náà bí ìrẹ́ o, agbára ẹ̀ka. Ẹjì mi ẹ̀sà ní báyìí wọ̀ ẹ́. Ìyẹn tó ní. Ó tún di méjì. Ẹ̀ẹ́dàgbẹ́gbẹ́ tuntun sáré ìgbà ṣe ṣe. Ìdí ẹ̀sà ní báyìí wọ̀ ẹ́. Fine boy, fine boy. Kí ló ṣẹlẹ̀ gan? Fine boy. Tell them, tell them, let them see. Fine boy. Ìgbà ọ̀sẹ̀ òru wọn. Alábìyá ọ̀gá ọba. Collaboration 2017. Àwọn tó ní bá pe pàṣẹ wá. Ọmọ ẹ̀ àwọn náà bí ẹ̀kọ́ ṣe o.
Ẹ̀yin tẹ̀sán pé fẹ́ bá wà sí pé kó wá sí shrine collaboration 2017, wọ́n ló ti pẹ́ náà tí mo ti wá bí kẹ́yìn 2012 mo ti wá collaboration last 2012, wọ́n ló ti pẹ́ padà sí máa wọn. Gbogbo ìgbà tá a bá ṣe collaboration, bóyá kí máa wà l'Amẹ́ríkà ní ìparẹ́ o, bóyá ká máa wà nínú London ní ìparẹ́ o. Àwọn tọdún ìwé sẹ́wọ̀n ẹ̀ mọ́jọ́ wá pé 20 years onímìnì onírísì wọ́n láti wà nílẹ̀ ẹ̀kọ́ ló bá tó. Ìbá sí ọ̀rẹ́ ẹ̀ èmi mo làwọn ọmọ ìgboro, àwọn ọmọ ìgboro lónìí ní wọ́n ní fẹ́ lómi ṣe bá ṣe, wọ́n ní fẹ́ lómi ṣe gbogbo wa, wọ́n ní fẹ́ lómi ṣe gbogbo wa. Ọmọ yẹn wà nà mí là bàbá wá ló. Àwọn tó ní wọ́n sábà ìnà sọ pé orin tí bá ń kọ́ gbogbo ọlọ́jà táwọn tó bá ń jẹ́ lórí wọ́n sọ bẹ́ẹ̀ mú. Àwọn tèmi sọ bẹ́ẹ̀, àwọn tèmi sọ bẹ́ẹ̀ mú. Àwọn tèmi sọ bẹ́ẹ̀, àwọn tèmi sọ bẹ́ẹ̀ bá mú. Àwọn tèmi sọ bẹ́ẹ̀ mú bá mú. Àwọn tèmi bá sọ bẹ́ẹ̀ mú bá mú. Ọmọ yà á nà ọ́ nípa ìmọ̀lẹ́ tó bá mi ní àbàtà. Táwọn bá ń tó pẹ̀lú ọ̀rọ̀. Just like that, kí lórí ní àbábà yìí ọmọ ya ọ̀rọ̀ àná. Just like that, yóò sì wọ́n gbà ó. Òsì lọ́nà ìdúrà. Òsì lọ́nà ìdúrà. Òsì lọ́nà ìdúrà. Òkìrì ojú ló tẹ̀ rí yẹn. Òkìrì ojú ló tẹ̀ rí yẹn. Kò ṣe fi ìjà lọ. Láì ṣe ayírí, láì ṣe afọ́fún ìpinnu, ọmọ ìtẹ́lẹ̀ àjọ sáyé ìdúró ojú ni. Òrẹ́ ní nǹkan sọ bára sí àgbà ìjọba náà. Bó ṣeré kí ni ìyẹn ṣe, ó tún jẹ́ tó olórin alábí pẹ̀lú tí Bọ́lá lè dáadáa. Torí mọ́ wọn tọ́tọ́ ní ilé ayé yìí, láṣẹ bá ẹ̀rọ òde òdodo bá ṣe. Gbogbo ọgbọ́n. Gbọ́ ètò pẹ́ẹ́jù náà tọ́ bá sórí o, èmi gbọ́dọ̀ gbogbo gbogbo. Ó ti sọ pé alẹ́ tí kìíní tẹ gbọ́dọ̀ sẹ́yìn. Kìíní tẹ gbọ́dọ̀ sẹ́yìn. Ó pọ̀ ju tèmi nìkan. Ìyẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá ṣe. Lọ́wọ́ yìí, èmi nìkan ní bá ṣe máa bá ṣe sẹ́ni. Yà á kọ́ lè yàn mọ́, ẹ̀yìn máa lè yàn mọ́. Orí kan lè yàn mọ́, lóun fẹ́ kéèjì mọ́ o, ìgbà àṣẹ fún. Ìgbà wọn sí akẹ́bàjẹ́ èèyàn làwí ìgbà ṣe. Ìjọba tó kàn mí jẹ àwọn àmì kúrò. Ọmọ ìyàwó àná lè àwọn àmì ìwà o. Alábí ọ̀rẹ́ àbá ẹ̀ka. Ẹ̀ ọ̀sán ọmọ ẹlẹ́gùn tí bọ́ ẹ. Agbára ọmọ ẹlẹ́gùn tí bọ́ ẹ. Wọ́n kí ló wọ́n kàn ọ̀pá Tí mo gbé lọ́nà náà mọ́ pariwo. Èmi ń kọ́, ọ̀nà ń kọ́, tẹ̀túnà rẹ̀, ìyẹn tẹ̀kù, àwọn ọmọkùnrin àti òbí ọmọ. Èrìà, èrìà, èrìà.
Doctor said, hit them, hit them before. Hold up. See, omo, see, I carry shoe, I carry bag, I enter bus. I tell my mama say, me, I dey go Lagos. Shebi na there everybody take dey dey famous. We go scatter the place, make you no worry to pay loss. So, I been think say e go easy. Say when I enter, man, straight up they go feel me. Believe me, man, for Jos, I dey king it. And na so e suppose be for me for Gidi. But no be lie, see, they say I go see pepper. If I wan blow, they say I go need pepper. So I start to dey cook, man, without pepper. Now the food don dey sweet, man, without pepper. See, I no need to get reason to thank God. Na Him create me, so I go dey thank God. Even if e bad o, I go thank God.
Yes, so.
Ogene weko biro, I thank God. Warri, make some noise in
Yes, so make some noise.
Hey, see. Thank God, eh, hallelujah, hallelujah. I say make you thank God, eh.
Hallelujah.
'Cause he bless me, he bless me. I say I dey thank God, eh.
Hallelujah.
Time no dey. Let's bubble now. I get it somebody, somebody wey like it somebody, somebody wey get it somebody, somebody.
somebody,
Let's go, DJ.
No be nice. Easy, ma.
One, two, three.
I get it somebody, somebody wey like it somebody, somebody wey like it somebody, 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 somebody. I say I get it somebody, somebody wey get it somebody, somebody wey like it somebody, somebody, somebody,
One, two, three. Oya, take it.
Break it low, break it low, break it
Hey, mama, break it.
Break it low, break it low, break it
Hey, oya, take it.
Take it low, take it low, take it low.
Mama, break it o, break it o, break it o.
My guy, no be lies. I no get babe, my guy, no be lies. All the ones I dey toast occupy. E dey pay me, my guy, no be lies. Finally, She said she get bobo, I concur.
This one come.
Na wetin be dirty for the mud? International, local, na Tom Ford.
Hey, hey,
I go share, I go share. Shebi na love, I go share. Shebi na hug, I go share. Shebi na kiss, I go share. Shebi na I go share. No be lies. I go share, I go share. Shebi na love, I go share. Shebi na hug, I go share. Shebi na kiss, I go share. Shebi na I go share.
I say I get it somebody, somebody wey like it somebody, somebody wey like it somebody, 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 somebody. Hey, I say I get it somebody, somebody wey like it somebody, somebody wey like it somebody, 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 somebody. Oya, take it. Bad as e bad, I go dey one corner, corner. When you waka, just holla. Anytime you need me, baby, I go turn up, turn up. As e dey hot for the matter. See, I no mind, I go wait. Wait. It can never be late. Na you I must to date. I go sleep for your gate, baby. I go wash all your plates. Until you tell me my fate, I go share, I go share. Shebi na love, I go share. Shebi na hug, I go share. Shebi na kiss, I go share. Shebi na I go share.
Share.
Slick, I tell her, I go share, I go share. Shebi na love, I go share. Shebi na hug, I go share. Shebi na kiss, I go share. Shebi na
share.
I say I get it somebody, somebody wey get it somebody, somebody wey like it somebody, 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 I say I get it somebody, somebody wey like it somebody, somebody wey get it somebody, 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 DJ, I'm about to leave.
somebody, somebody, somebody. somebody, somebody.
Sweet, Sisi, I want to teach now one song now. When I listen to me, if you be Yoruba, Yoruba, you will connect with me. I say, Doctor Say, are you ready? Baba Loke, no bless only me.
Yes, sir.
Bless my fans them too. Baba Loke, no bless only me. Bless my enemies too. Baba Loke, no bless only me.
Loke,
Bless my family too. Baba Loke,
No bless only me.
Yes, sir.
Bless my friends them too.
Yes, sir.
Every day of my life, I dey like to dey give Baba the
glory. Yeah.
Hold on, hold on, hold on. See, Baba Loke, make you bless my enemies.
Yeah.
As they want bring me down, so by enemies.
Yes,
give them their own. Make them stop to dey envy me.
Hey.
So you make people and blessings, they bury me.
Hey.
Life no easy, my brother. Me, I know that one. I make me dey hustle day and night. Dey try avoid wahala. No time to dey look who dey face or who dey craze. I dey my lane, dey run my race. Dey pray to God to show me way. No time to dey para. As e dey hot, na to dey work, na to dey show people say man na God.
Yes, sir.
Whether e bad or e rough, if you no put God first, you go.
Yes,
Baba Loke, no bless only me.
Yes, sir.
Bless my fans them too.